Hungry. Tinubu ní amọ̀kànbalẹ̀ lórí ìrọ́sẹ̀ ni ebi ń pa ní mọ́kànbalẹ̀, ayé nira. Bíjọba yín ò bá kájú ẹ̀, tètè padà wálé kẹ́ ẹ yé tẹ Yorùbá lójúmọ́lẹ̀. Lùkúlùkú pamọ́ ìyá lẹ́sàn pọ̀nàmú tìyàwó ọ̀fọ̀ òyẹ́sẹ̀ láàrin ọ̀dẹ̀ olórí ilé làgbọ́dọ̀ pariwo, dandan ni kígbe ó ta. Ọ̀rọ̀ èyí ti ré kọjá kámọ́kànbalẹ̀, ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ á ké ìlú òdùn. Bí kú bá tilẹ̀kùn, ebi ní í sí. Ọ̀rọ̀ èyí ti ré kọjá káhalẹ̀ mákẹ́wì tí bá ń sòótọ́, inú ibú ebi la já sí. Ohun ẹ̀ bá fẹ́ ṣe olófin méje òní sáì sọ̀rọ̀ dandan. Mọ́sọdún láyé, mọ́sọdún lọ́run, ipá èṣù gan ò ká. Ebi burú ojú kú lọ. Kò sẹ́ni tó ń bẹ̀rù ìjọba òsì tó ń febi pa wá mọ́. Kí láǹfààní bàbá tí ó lè bọ́lé ẹ̀? Ẹgbẹ́lẹ́gbẹ́ APC, Association of Political Criminal, ọjọ́ ẹ ti dé láti kógun. Orí change lẹ ti bẹ̀rẹ̀, àsìkò èmi ló kàn la wà yí. Ayé rántí next level pẹ̀lú èpè. Àpò ìrẹsì di 70,000 lọ́jà, gàrí ìrànjú ní ọmọdọ́dọ̀ òun ẹja lẹ́ni ó bá tó kó náwó sóhun. Ẹja Titus di 100,000 lọ́jà, ẹlógún ò tí ì jà. Ẹni ebi ń pakú ń lọ ní rẹpẹtẹ ní igbá atalẹ́gbẹ́ bàbá ìlú ń kùn. Gbogbo oúnjẹ ló gbówó lérí, owó mọ́tò ń fò fẹ́. Mo rẹ́ni tó fẹ́ ti Ìbàdàn wọkọ̀ rèkó tó di tá ìgbàgbá gbáre ló mú sá. Ẹbí mi ẹni kíní ń le ọkọ̀ tó kó tòmátì ló fẹ́ dùwọ̀ tó méré sá. Ogun ní ńlá ti bá mẹ̀kúnnù. Àṣẹ́ni rẹ ni Muhammadu Buhari. Buhari amísì rẹ bó o ṣe máyé le tó, ayé ló ń jẹjẹ, aṣọ òkìrìkà ń bẹ lọ́jà fún mẹ̀kúnnù. Láyé Tinubu láyé ń wọṣọ èkísà. Inú ibú ebi la já síta ní ó gbani. Àṣé ẹyí funfun lójú òní ó mọ̀ bu sàárè tánkù lọ́dà lásán la kàn jòkó lé lórí, gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ń bẹ lábẹ́ tí ń rún gbòòlà. Ọ̀kadà lásán di 800,000 lọ́jà, nǹkan dé. Tàǹdí la rí lọ́jọ́ títa ní òmò jó àti sọgi sílé agbọ́n àsìbòdì àti rí tàǹdì tàǹdì igbódigbó kóníkálukó ọ lójú agbo àsólóńgì nílàpẹ̀sọ́kòkò ọbẹ̀ ẹran ní yọjẹ. Owó ńláńlá là ń gbọ́ sétí àríjàsà. Gbogbo wa ní òmòwe àwọn àgbà wọn lójú tó máa bá ní kalẹ́ kì í tàárọ̀ yẹ̀ wówó. Ìgbà ọ̀rọ̀ ti yíwọ́ nígbà ìpolongo ìbò táráyé ń pebi lọ́jọ́sí ló yẹ ká ti gbọ́ ká fura, àmọ́ kádàrá ó gbà. Ìgbà tí bàbá ń pariwo pọ́n ló kàn, àṣẹ gbogbo wa ni ó padà kàn. Wàláì, ohun tó kàn wá jàgbó lọ. Ẹni ó bá dọ́jà ní ó fìtàn balẹ̀ fáráyé níbi ayé tí ń ná oúnjẹ lọ́jà tó ń bí rẹ̀ yìn. Subsidy ò pé mẹ̀kúnnù, ẹ kóra nù dànù. Ọgbọ́n yíyọran jẹ ní èké náà ni ẹjẹ́ yé fagarawa kẹ́ ẹ mọ́ ṣe gbọ́ worowóró. Akọrin bẹ̀bẹ̀ pé bí ń pa wá ẹ̀lẹ́ẹ̀gbọ́ àtúndọ́gbọ́n kì í wò. Wàláì, orin bí àtẹ̀pẹ́ olè tí ń jọmọ mi ń fẹ́ wọ́ òsì mọ́. Orin ti dorin pọ̀npọ̀n náyán. Ẹni ara bá ní dandan ni kó mú gbé bọnú. ₦5 5 billion owó palliative fún state dà? Ẹ ti dọ́gbọ́n ṣe tọmọ ẹgbẹ́ yín, ìlú ní jìyà. Igbe káìkáì là á léwúrẹ́, bó bá ti kàn gànà yóò pẹ̀yìn dání. Kílẹ̀ tún fẹ́ wí? Ó ti sú wa. Àsórin èmi lókàn ó padà dórin àbùkù. Gbogbo ẹni tó fẹ́ ti bàbá lọ́jọ́ sí ti padà sẹ́yìn. A ní ẹ sí bọ́dà fóúnjẹ ẹ̀gbà ẹ̀ nírọ́. Oúnjẹ lẹgbẹ́gilé, bandits ń rọ́nà ràbọ̀n wọn kó wọlé ní rẹpẹtẹ. Kí wàá la kọ́ òwe ti yá àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Ẹbí mi bí wọ́n ti pa á wà láàyè. Wọn alọ́mọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákọ́lẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíì, ẹ ti sòwe pa. Ẹ gbọ́, kí láǹfààní ọmọ ẹ̀kọ́ lẹ̀kẹ̀ sí tí ò dá èèyàn mọ̀? Bẹ́ẹ̀ bá kó lẹ̀kẹ̀ sí bàdí bíngò gan ìbá yá, torí bá jábá fojú ko lówó ẹ̀ yóò jùrù. Wọ́n ń pa kúkúrú pa gígùn nínú ìlú. Oúnjẹ wọn darandaran ti lágbẹ̀ lọ́nà oko. Ṣebí ń tá a rí tá a ṣe ní ká tẹ́wọ́ fún ọ kó o dórí ọba bóyá o lè kó ayọ̀ ni. Àsájá ní ń pa wá ní gólóbà tẹ́lẹ̀, ìkookò lásẹ̀sẹ̀ pè tó máa gbódìdí àgbá àgùntàn. Bàbá ò tiẹ̀ rántí ohun ojú ayé rí nígbà ìpolongo ìbò tó gbé wọlé, tí wèrè ń ṣe èrè kówó ńlẹ̀, odidi ebi ló ń pa ni. Ìlú jìyà dìbò tán, bàbá wọlé tán, àtúnrọ́lágbá mi ìyá mi. Ọlọ́run ó dà lórin táyé ń kọ orin tí ò sílù. Ebi ń pọ ọmọ inú oyún, arúgbó ń fèpè balẹ̀. Kí ló dé? Bẹ́ẹ̀ bá lákèpè ẹ̀ sì fọgbọ́n gbé torẹ́nu ayé ní pẹ́bọra. Ẹ̀yìn lè fọkàn balẹ̀ láìsọ oúnjẹ níkùn, ẹ kó yẹ̀yẹ́ dànù. Ayé ọjọ́ sí láyé ń jẹ́ ń kù tán ń dájọ́. Láyé jàgàbá ń pawó ọ̀nà tán ni. Borí bá jẹ́ ó lè yí ọ ní. Ìyà yìí pọ̀ jù bàbá, bó bá ti yíwọ́ ẹjẹ́ wálé kórúkọ Yorùbá ó mọ́yìnrìn. Ọ̀pọ̀ ìyàwó ilé ló ti di single mother, tọkọ ti sá mọ́ lọ́wọ́. Ọ̀pọ̀ obìnrin ló kù tí ń gbọ́ bùkátà tọkọtọmọ. Ẹ máyé létí, ẹ wá ń jambula ẹnu. Ẹ mọ́kàn balẹ̀ nínú ìṣẹ́ ìyà ohun ebi. Ọmọ tí yín yó, aya ń dán ní gbogbo ara. Ẹ̀yin ò mọye bílíọ̀nù tẹ́ ẹ ti yà sọ́tọ̀ lọ́fíìsì olórí, ibi tán bá lè náwó dé ní wàláì. Ẹ Mọ iye owó mọ́tò fún senator kọ̀ọ̀kan tí wọ́n fi ń jayé lórí iṣẹ́ awúrúju wọn. Èmi tiẹ̀ rò pé wọ́n fẹ́ wọ gbó bá bandit ìjà náà ṣe fẹ́ ra kọ́ta mi lọ́kọ̀. Kí ló dé akígbekígbe títí akọrinkọrin asàlọ̀sàlọ̀ pé ẹ mọ̀jì ó yíwọ́ alójú ògbúdọ̀ ti ni Yorùbá ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ wọn á ní ṣe bẹ́yìn ló kàn lórílẹ̀‐èdè. Ojú gbogbo ọmọ ayé lé lágbárí ni látàyè change mọ́ next level ẹ̀ sì ṣàánú. Odidi ọdún 8 níbùdó òfo àtúntì korí títa ju ni lọ tí mẹ́bí pa ni. Ìjọba yìí fosùn 8 pilẹ̀ ẹ wèrè. Ọjọ́ wo lẹ fẹ́ pariwo páyà? ₦5 billion tẹ́lẹ̀ fẹ́ fún palliative àbọ̀ ẹ̀dà etí lobìnrin mú gbòòrùn orò ni. Kíjọba yín ó náwó sẹ́ni tó rówó róúnjẹ jẹ. Bí ò bá jẹ́ propaganda, bó bá jẹ́ wọ́n kówó jẹ ni ẹ náwó sẹ́ni ó kówó jẹ fún wa. Bí ò bá jọ́rọ̀ èṣù, odidi orí ẹran erin yẹ kó tárò bó bòkèlè. Odidi ₦5 billion fún palliative. Ibi àkàrà ₦5 billion bá jẹ̀kọ́ àkàsùdé bọ́n bá kéwé jọ ó yẹ ká pa láàrú ni. Ọgbọ́n kátàbòràbò yíbò sọnù káfún lórúkọ kọ́ la fi jọba. Bàbá ẹ yẹra fọ́gbọ́n unconclusive tàbòràbò ẹ ti dórí àlééfà. Mo kúkú lè sọ̀rọ̀ torí mi ò rí jàsà ohun ẹ náwó sí ayé nira ni. Ẹlẹ́yà palliative bó bá jẹ́ mo rí tèmi gbà dandan ni kí n ti kọrin pé bàbá ṣe bẹ́bẹ́ bóyá lè tí a wá wọnú ni. Àmọ́ nígbà ìpolongo ìbò wọ́n bá yín há pósítà bò débẹ̀. Orin ẹnu yín ò yàtọ̀ sí ti Muhammadu Buhari, orin ẹbú sùúrù ni. Mi ò mẹni tá mú sùúrù dèyà nínú ọ̀wọ́n gógó oúnjẹ wọn owó òsì lápò. Ẹlẹ́fẹ̀kẹ́ balẹ̀ òṣì. Bàbá ṣé bá ṣe mú sùúrù dèyà nínú àwọn gógó rèé. Kọ́lọ́hún ọba ó fìyà jẹ gbogbo ẹni mébi pani. Kí gbogbo yín ó jẹ́ ṣe rere. Àpò fúláwà ti di 50,000. Ibo lẹ́mú wa já sí ìjọba yín ní kàdékùn. Kò sóhun tí ò wọ́n mọ́. Ẹ̀rín ẹnu gan gbówó lérí wà láì. Ẹ̀rín ti gbówó lérí gbogbo ayé dòsónú tán. Ṣe bẹ́ẹ̀ ni bá jẹun yóò ní rìn àrítàkìtì. Ojú ayé gbogbo lè lágbárí ni. Ṣe bẹ́ẹ̀ tiẹ̀ lẹ́ẹ̀ máa yá àwọn ọmọléèwé lówó òǹdà. Gbogbo ọ̀dọ́ tẹ ní wọ́n á ríṣẹ́ òníṣẹ́ mọ́, ẹ tún ti fowó lówó sùkúù. Babaláyé Jonathan tó fẹ́ yọ subsidy, ẹ wà lára gbogbo akọni tó yarí pé láyé àlè gbà. Ẹ wọ́de ayé ṣe bẹ́ẹ̀ fẹ́ wa nígbà náà ní tí gbogbo ayé nǹkan sára pẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Àmọ̀pọ̀gbọ́n àti gàpèrè lẹ̀ ń dá nǹkan lọ́rọ̀ òṣèlú. Ó ti yé wa pé ní ire yìí pọ̀ nínú òṣèlú. Ó ti wá yé wa pé àpọ́nsànjòkóbó ìjọba yìí burú ju ti Jonathan lọ. Kò sẹ́ni tí ń sunkún kígbe ebi láyé Jonathan. Bẹ́ẹ̀ bá mọ ohun tó kàn mọ́, ẹ jẹ́ yá kúrò lórí àpèrè. Ṣé bẹ́ẹ̀ rí wọn ní Minna tí wọ́n ti ń fẹ̀hónú àwọ́de làlújá? Tí Kánò gbẹ̀yìn ilé ayé lé bí irin ni. Orin èmi ló kàn ti dorin àbùkù lẹ́nu aráyé, inú ibú ebi lẹ káyé sí wà láàyè. Ìyàwó bàbá tiẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ sí wọn lọ́kọ̀ àwọn ìṣe magician. Ẹ̀sẹ̀ ńláyé olórí láàfin bàbá iṣẹ́ bàbá jùdán lọ. ₦60 million fún senator kọ̀ọ̀kan iṣẹ́ idán ni. ₦5 billion owó tẹ́ fẹ́ yá fún presidential yẹn lọ́jọ́ títáyé yarí idán ńlá lọ́wọ́ ẹni tó fẹ́ adénú ni. ₦8,000 tó repo sọ́kọ̀ gbọ́mọrelé ìwé mọ́ iṣẹ́ idán gidi ni. Ìdààmú tẹ́ kó sáyé ò wá dọ̀ràn sí anígbá bí iṣẹ́ idán ni wà láàyè. Palliative tẹ́lẹ̀ amúmẹ̀kúnnù ńkọ́ ó ju abracadabra lórílẹ̀‐èdè. Gbogbo ohun tó gbówó lérí níta stent ìjọba àná iṣẹ́ idán ni wà láàyè. Iṣẹ́ idán bẹ lọ́wọ́ bàbá. Gẹ́rẹ́ tí bàbá ti dórí àpèrè oyè lọ́jọ́ sí ni bàbá ti fẹ́ jagun. Ó jọ ń pé bí ogun bí ogun ní í ṣe bàbá. Bàbá ìgbà tí togun nìjẹ́ òsì bọ́ sí mọ́. Ẹ jẹ́ jẹ́ aránṣẹ́ sógun Ísírẹ́lì kámújàjà. Ká kọ̀wé sí Ísírẹ́lì pa afẹ́ jagun. Torí iṣẹ́ ogun ń bẹ lọ́wọ́ tiwọn. Ẹ̀rín pa mí lọ́jọ́ sí wàláhì. Ó dáa, gbogbo ẹ̀yin olórí ECOWAS tẹ́ ẹlẹ́fẹ́ jagun lọ́jọ́ sísẹ́ ẹ lè sáré sá. Torọ́pọ̀ yín la kúkú rí nínú fídíò tí ò lè rìn tààrà mọ́, bóyá gbádà lẹ́sẹ̀ bí wọ́n fi jagun wàláhì. Torí ẹni ó bá fẹ́ jagun ó yẹ kó lè sáré nù pápá, bógun bá dogun jálumi ó yẹ kó lè kán lumi. Àmọ́ àdúpẹ́ bó bá dogun nígbà náà ni ebilẹ̀ máa fi run gbogbo wa ọpẹ́ lọ́wọ́ Olúwa bàbá Èdùmàrè. Ẹ jọ̀wọ́ gbogbo bloggers pẹ̀lú presenter, mo bẹ̀bẹ̀, ẹ bá ń fìbínú sí fídíò yìí kó lè tó bàbá lọ́wọ́. Bí ò bá tètè dọ́dọ̀ rẹ̀ bóyá ajẹ́ dọ́wọ́ gbogbo abẹ́síkáwọ́ wọn. Kò sóhun tó dùn bí àrùn bà oòrùn níbi ikùn ni. Bọ́n bá béèrè pé ta ló ti ń kọrin ewì látẹ̀kẹ́, jẹ́ ó yé wọn pé mi ọmọ yín olófin méje ni. Èmi olófin méje agbọ́n ńlá títa orí àṣẹ bí òkúta ọ̀rọ̀ ǹgọ̀dọ̀ tí rè láláṣejù lẹ́sẹ̀ pìí.